Ìjọba ìpínlẹ̀ Anambra ti gbé ilẹ̀kùn òtẹ́ẹ̀lì kan tì pa látàrí pé wọ́n lu èèyàn pa sínú òtẹ́ẹ̀lì ọ̀hún. Arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chinyere Awuda ní ìròyìn fi yé wa pé wọ́n ti lù pa ò nínú òtẹ́ẹ̀lì kan tó ń pè ní Cosmila Hotel ní ìlú Awka tí ń ṣe olú ìlú fún ìpínlẹ̀ Anambra. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lásìkò ìgbà tí wọ́n ní arábìnrin ọ̀hún lọ sí ibi ìgbafẹ́ kúlọ̀bù tó wà ńbẹ̀, tó sì ní í ṣe ni àwọn kan wọ́n wá ṣe ọjọ́ ìbí ní agbègbè ọ̀hún tó wà ní ìjọba ìbílẹ̀ Idemili South. Lásìkò tó ń ṣe ètò ọjọ́ ìbí náà ni wọ́n ní àwọn ọ̀rẹ́ ẹni tó ń ṣe ọjọ́ ìbí wọ́n bẹ̀rẹ̀ sí í náwó fún un ní bọ́ńdù-bọ́ńdù, àti pé bí wọ́n ṣe ń ná owó náà ni wọ́n ń jù sókè. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jẹ́ kó yé wa, wọ́n ní í ṣe ni wọ́n ní arábìnrin ọ̀hún ó mú lára owó eléyìí tí wọ́n ná fún ọlọ́jọ́ ìbí náà. Èyí ló fà á tí ọlọ́jọ́ ìbí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń ṣe kóbòǹbò ti arábìnrin ọ̀hún tí wọ́n sì lù ú títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Lẹ́yìn eléyìí ni wọ́n gbé òkú rẹ̀ sí ẹ̀gbẹ́ swimming pool tó wà nínú òtẹ́ẹ̀lì náà tí gbogbo wọn sì sá lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti náwó gan ẹni tó ń ṣe ọjọ́ ìbí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta míì tí wọ́n sì jẹ́ mẹ́rin, tí ìjọba sì ti gbé ilẹ̀kùn òtẹ́ẹ̀lì Cosmila náà ti pa títí di àkókò yìí. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.